Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ní last time tá a ṣe show, àwọn obìnrin kan sọ wípé ìdájọ́ táwọn fẹ́ fún ọkọ wọn ò ní ikú. Àwọn kan ní kán bá wọn fi mẹ́wọ̀n, àwọn kan ní kí wọ́n bá wọn lù ú pa, àwọn kan ní kí wọ́n rìn lọ. Ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Mo dẹ̀ sọ níjọ́ yẹn, mo ní tá bá kó 100% obìnrin lẹ̀, mo ní 75% ló ń rorú ẹ̀ fún ọkọ wọn. Mo ní ṣùgbọ́n ó kàn jẹ́ wípé àwọn tẹ́ ẹ rí tí wọ́n wá sọ̀rọ̀ yìí lẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn obìnrin, nǹkan tó ń gbé nínú wọn nìyẹn. Ẹ jẹ́ kí kọ́kọ́ bá ẹ̀yin ọkùnrin sọ̀rọ̀. Tí ọkọ èèyàn bá ṣaláìsí, ẹ̀yin obìnrin tí bá ń sọ kínní yẹn lè sọ, tó bá jẹ́ pé òótọ́ ni mò ń pa, ẹ lè jà mí níyàn, but mo fẹ́ kí n sọ kínní kan fún yín gẹ́gẹ́ bí obìnrin. Mo dẹ̀ fẹ́ kí n sọ kínní kan fún yín wípé òótọ́ lèmi máa sọ lórí ìkànnì yìí. Ẹ dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ pé ó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tó bá yá gan, máa fún ètò yìí ní lábẹ́ ọ̀run mọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀, kẹ́ ní sùúrù, gbogbo ẹ̀yin bàbá tí ẹ ò wà responsible, gbogbo ẹ̀yin bàbá tí ẹ tẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ obìnrin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọ́jú ọmọ, gbogbo ẹ̀yin tí ẹ ń chance obìnrin. Ẹ gbọ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí ọkọ èèyàn bá kú, tí ọkọ àwọn obìnrin míì bá kú. Fún àwọn obìnrin tó wà nínú ilé ọkọ, tọkọ wọn bá kú, tó bá jẹ́ èyí tó wà responsible, tó ń tọ́jú ọmọ, tó ń fi ọkùnrin, tó ń fi ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀, ẹkún oríṣiríṣi ló wà. Tó bá jẹ́ pé èyí tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú ọmọ, tó fi ilé lọ́kàn balẹ̀, tó fọ̀nà lọ́kàn balẹ̀, tí ò jẹ́ kí ìyàwó rí bànújẹ́, tí nǹkan kan bá ṣe àbí tó bá kú, ẹkún tó wà genuine ni obìnrin máa ń sun. Ẹkún àtọkànwá pẹ̀lú àdúrà pé Ọlọ́run bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere, bá mi mú ìròpọ̀ burúkú kúrò lójú ẹ̀, Ọlọ́run jọ̀ọ́. Ẹkún àti ọkàn wá àti inú wá, tó bá jẹ́ ẹni tí ó fi ìyàwó lọ́kàn balẹ̀, tó fún ọkọ nírọ̀rùn, tó fáwọn ọmọ nírọ̀rùn, ẹkún àtinúwá, ẹkún níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹrù mi, ta ló fẹ́ bá mi gbé, ta ló fẹ́ jẹ́ alábàárò mi, ta ló fẹ́ jẹ́ onífọ̀kànbalẹ̀ mi? Ẹkún àkọ́kọ́ nìyẹn. Tó bá jẹ́ èyí tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú ilé, ṣùgbọ́n tí kò fi obìnrin ní ọkàn balẹ̀, tóbìnrin ò láyọ̀, tí ò ní dùnnú, tó jẹ́ wípé èyí tó máa fóbìnrin ní oúnjẹ, tó máa tún fún ní purge, tí nǹkan kan bá ṣe, ẹkún méjì ni ọkùnrin máa ẹkún méjì ni obìnrin máa sun: ẹkún ayọ̀ àti ẹkún ìbànújẹ́. Ìdí tó fi máa ẹkún ìbànújẹ́ ni pé, ha, ta ló fẹ́ bá mi gbé bùkátà àwọn ọmọ yìí? Ta ló fẹ́ bá mi tọ́jú àwọn ọmọ yìí? Ẹkún ayọ̀ ni pé olórí burúkú ti bá tiẹ̀ lọ, mi ò kúkú rí dùnnú, kó tiẹ̀ bá tiẹ̀ lọ, bóyá ẹlòmíì tó máa fún mi láyọ̀ máa wọlé. Ẹkún méjì nìyẹn. Ẹkún tó táwọn obìnrin máa ń sun nìyẹn. Tó bá jẹ́ ẹni tó burú jáì, tó bá jẹ́ ẹni tó burú jáì, tí ò wúlò fún anything, tí ò ṣe pé kínní, ẹkún tí obìnrin máa sun, ẹkún ìdùnnú, ẹkún òmìnira ni. Ẹ lè máa rí pé ó ń sunkún bọ̀, nínú ẹ̀ lọ́hùn, ẹkún ayọ̀ pé òun gba òmìnira ni. Torí a máa wò pé Ọlọ́run ó ṣe tó tiẹ̀ bá mi kó mórí burúkú ẹ̀ lọ, á lè jẹ́ káláàánú wọlé tàn mí. Orúkọ tí àwọn èèyàn fi ń wò mí pé mo má rí ṣùgbọ́n tí mi ò ní ayọ̀, wọ́n á lè rí pé opó ni mí, àmọ́ lè tàbí aláàánú àti ẹ̀ wọlé wá. Ọlọ́run ó ṣeun tó bá mi mú lọ. Ẹkún ìdùnnú ni bọ̀ lójú tiyín, ẹ máa rò bóyá ẹkún ìbànújẹ́, ẹ máa rò bóyá ẹkún pé bóyá ọkọ ẹ kú ló ń sun. Ṣe wá rí fún ẹ̀yin, fún ìyẹn fún àwọn tó wà married. Ṣe rí fún àwọn single parent, fún àwọn single parent, ṣe mọ ẹkún tó máa, ṣe mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀? Àdúrà àti fún àwọn single parent àbí fún àwọn tó bá dá tọ́mọ, in tí wọ́n máa ń gbà nínú fún àwọn bàbá ọmọ wọn ò dá rárá. Number one, tó bá jẹ́ bàbá ọmọ tó gbé jẹ́, tó jẹ́ wípé bóyá kò ń ṣe pé bóyá bó ṣe sí pẹ̀lú wọn, òun kọ́ àwọn ọmọ yẹn sí, àbí bóyá wọ́n rí súrà pé ó jókòó àwọn dátọ́ ọmọ, tó bá jọjọ́ wájú ó fẹ́ jèrè ọmọ, tí wọn ò rí súrà yẹn, wọ́n lè máa wù ẹ́, wọ́n lè máa ṣe anything, wọ́n lè fi ẹ́ lẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín lénìí, kò sí obìnrin tó dá tọ́mọ, tó dá gbọ́ bùkátà ọmọ dórí, tó dẹ̀ wá rí wípé àwọn ọmọ yẹn fẹ́ máa ní relationship pẹ̀lú bàbá wọn, tínú ẹ̀ máa ń dùn. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, èrò inú wọn ò kí ń dá sí yín.
Inú wọn ò kí ń dùn páwọn ọmọ yẹn fẹ́. Wọn ò ní kó má ní relationship pẹ̀lú yín, bẹ́ẹ̀ wọ́n máa ń rí as cheating pé àwọn dátọ́ mọ, ìwọ ní relationship pẹ̀lú wọn, kí ló mì ó fẹ́ jókòó jẹun ọmọ. Èrò inú wọn, àdúrà tó ń fi yín ràn yín lọ́wọ́, mi ì gbúdọ̀ máa sọ síta. Bí irú bàbá yẹn bá fò ṣánlẹ̀, bó bá kú, obìnrin máa lọ ṣọpẹ́ nínú ilé ni pé, "Ọlọ́run, mo dúpẹ́," torí pé ọmọ, torí ìjọ tó ti ń ní relationship pẹ̀lú àwọn ọmọ yẹn, ní ọmọ tóbìnrin dátọ́, ní ọmọ tóbìnrin dá jìyà tó dẹ̀ wà láyé, ìjọ tó ti ń táwọn ọmọ yẹn ti ń dàgbà, tó ti ń tójú bọ́, tó ti wá ní relationship pẹ̀lú wọn, ìjọ náà nìbànújẹ́ máa bá màmá wọn pé, "Ah, n tóun ṣe, ó fẹ́ jẹ síbi tó ò ti ṣe." Bó bá ń jóúnjẹ yẹn gan, bí kú ò pa ẹ́, á máa bẹ́ẹ̀ tọrọ kòrò ni. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ. Bó bá ń jẹ oúnjẹ yẹn, obìnrin yẹn á máa bẹ́ẹ̀ tọrọ ìkorò nínú. Wọ́n lè má bọ́ta kí wọ́n kọ́ wá sọ bẹ́ẹ̀. Kò sóbìnrin tó dátọ́ ọmọ dórí tí kò kí ń feel cheated nígbà tí àwọn ọmọ bá fẹ́ máa ní relationship pẹ̀lú bàbá wọn, àbí tó bá fẹ́ pé máa sọ pé nǹkan tí bàbá wọn ṣe wọ́n wá jẹ. Ó wá better fún ẹ kó o ní relation, kó o fẹ́ àwọn ọmọ yẹn pé àwọn ọmọ ẹ bọ̀. Má jẹ́ kí n tẹ̀, bó o bá gba 10 kọ́bọ̀ tó jẹ́ fọwọ́n lẹ́nu fáwọn ọmọ yẹn, ìkorò lóbìnrin yẹn máa bẹ́ẹ̀ tọrọ. Àfi tó bá túbá, àfi tẹ́ bá túbá, torí mi inú yín tún máa ń ní ìgbéraga. Àfi tó bá rọra pé obìnrin yẹn sọ́tọ̀ sọ́dọ̀, tó wá rọra bẹ̀ pé, "Ìyá mi, mo mọ nǹkan tó ṣe, jọ dáríjì mi, jọ òkú tọ́jú àwọn ọmọ kan bẹ́ẹ̀." Ó ṣe bẹ́ẹ̀, ó dúró nídúró wípé ọmọ ọ̀lẹ lèèyàn lè gbà, ayé ọ̀lẹ lèèyàn lè gbà, wọn ò lè gbọ́ ọmọ ọ̀lẹ. No matter what, èmi ṣáà ni mo bí wọ́n ló bí wọn. Obìnrin á rò pé tí wọ́n bá tóun bá ṣe bí wọ́n ṣe ṣe, kí ni ayé àwọn ọmọ tó ń gbé kiri pé àwọn ọmọ ẹ̀, báwo láyé wọn ṣe máa rí? Á dẹ̀ máa dùn obìnrin yẹn nínú. Obìnrin yẹn á wò pé bí wò ó ṣe ṣe tó o náwó sáwọn ọmọ, tó o kí ẹ̀, tóun náà bá ṣe bẹ́ẹ̀, kó o má mú jókòó tóun kóun sọ ìjẹ́wọ́ máa lè dúró, wàá máa sọ pé àwọn ọmọ ẹ̀. So gbogbo nǹkan tó bá ti ń jẹ lórí àwọn ọmọ yẹn, gbogbo ẹni tí tó bá ń ṣe, tóbìnrin yẹn bá ń wẹ̀ báyà, máa gbàdúrà korò fún ẹni, á máa kọwọ́ bọ̀dí ṣépè fún ẹni. Àfi tó o bá fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Báwo dẹ̀ lèèyàn ṣe ń fọwọ́ síbi tí ọwọ́ fẹ́? Má ṣe gàràgàrà, má ṣe gìrìgìrì pé ọmọ mi ni ẹ wá rọ ọmọ mi, láì túbá fún obìnrin tó dátọ̀ wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, sórí tó o bá ṣọ́ra, obìnrin yẹn máa tètè sọ, máa sọ fọ́lọ́run pé kíkú ẹ lè tètè yá, tó ó ti ń rí ẹ bí ẹni tó fẹ́ bá òun jẹ nǹkan tó ó fẹ́ bá òun dẹ́gbọ̀n nǹkan tóun dá ṣe. Ó ti ń rí ẹ bí ẹni tó fẹ́ bá òun jẹ níbi, no matter how little tó bá contribute, tó dẹ̀ wà constant, tó wà consistent, obìnrin yẹn lè má mind. But yí pé o jẹ́ bàbá one off, pé kẹnu má kọ́ má bàa sọ pé à ò ṣe, ò ṣe one off, ìgbà míì ò lè má dá sí wọn. Ọmọ wa dórí tán, á débi tó dé tán, wà wá ló fẹ́ jẹ́ bàbá, ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Obìnrin yẹn máa wà ní kọ̀rọ̀, máa bẹ́ẹ̀ tọrọ òkorò ni, nínú kó bẹ́ẹ̀ tọrọ stroke, nínú kó bẹ́ẹ̀ tọrọ ẹ ẹ ẹ prostate cancer, nínú kó bẹ́ẹ̀ tọrọ kidney problem, kó bẹ́ẹ̀ tọrọ liver problem, láwọn ikú, àwọn nǹkan tó máa tètè pa ẹ́ kúrò lọ́nà. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Kò sí obìnrin tó dátọ́ ọmọ dórí tí ọmọ yẹn yàn tó yanjú, tí inú wọn máa ń dùn bí bàbá òṣì kan bá wá tó bá fẹ́ sọ pé ẹ má mi ni, àbí tó bá wá tó bá fẹ́ sọ pé òun fẹ́ gàba, àbí tó bá fẹ́ wá tó fẹ́ sọ pé òun fẹ́ máa jàǹfààní nǹkan tí ò ṣe, oore one off tó ṣe fọ́mọ. Inú wọn ò kí ń dùn. Tírú obìnrin náà bá gbọ́ pé nǹkan kan ṣe bàbá náà nínú ilé, ó máa ń gbàdúrà pé, "Ọlọ́run ò ṣeun o, ó bá mi tètè pa, ó bá tètè bá mi pa yanjú ẹ̀. At least ìwà tó máa wù, bó ṣe máa ṣe fẹ́ máa flaunt pé òun ni bàbá, kò fi bà mí nínú jẹ́, ó tètè bá mi mú lọ, torí pé kò deserve láti sọ pé bóyá òun fẹ́ jẹ oore àwọn ọmọ yìí." Kò sí obìnrin tó dá tọ́mọ láyé, kò sí obìnrin tó dá forí jìyà ọmọ tí kò kí ń ro tó tẹ́ pé inú wọn máa ń dùn. Ìmíì kàn máa ń gbà fọlọ́run ni. Gbígbà fọlọ́run náà, ó níbì kan nínú wọn tó máa ń rí ìkorò. Ó ní mo ṣe sọ fún yín pé tí ọkọ àtìyàwó bá fira wọn sílẹ̀ nígbà míì, àwọn méjèèjì ò kí ń bára wọn gbèrò re. Obìnrin máa ń wò pé kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́, kó lè ju ọkùnrin lọ, kó lè gbọ́ dáadáa, tó ń bá máa rí kó máa gbọ́ dáadáa nípa òun. Ọkùnrin lè máa rò wípé òun fẹ́ ṣọ́ obìnrin bó ṣe bá rìn ẹ̀ lọ. Ọkùnrin lè ti máa bá tiẹ̀ lọ, but ìṣọ́ pé òun fẹ́ ṣọ́ obìnrin, bóyá ó ṣorí àbí kò ṣorí, bá a máa ṣọ́ pé ta ló tún fẹ́ fẹ́, ṣó máa rí ilé ọkọ míì gbé. Ní tí ọkùnrin máa ń ṣọ́ lára obìnrin nìyẹn. But obìnrin ló máa ń ṣọ́ wípé kò lè máa dúró, kò lè rí ìyàwó fẹ́, Á wò pé ṣó ti gòkè, kí ló ti gbé ṣe lẹ́yìn tí mo ti lọ? Ní táwọn obìnrin máa ń ṣọ́ nìyẹn tó bá kúrò ní, tó bá fira wọn lẹ̀. Mo dẹ̀ tún sọ lánàá lórí ètò mi, mo ní marriage tó jẹ́ pé ẹ̀yin méjèèjì, àtọkùnrin àtobìnrin, ẹ̀ ń jà, ẹ̀ ń lura yín, ẹ̀ ń ṣépè fúnra yín, tọkùnrin ṣépè fún ẹ, tó ń ṣépè fún ẹ, tó ń lù ẹ, tí àwọn ọmọ ẹ bá sì kéré, o lè gbàbọ̀. Táwọn ọmọ ẹ bá ti ń bàlágà díẹ̀díẹ̀, tó ti ń di teenager, jọ nítorí Ọlọ́run, má jẹ́ kí wọ́n rí ibi tí wọ́n ti ń lù ẹ́, má jẹ́ kí wọ́n rí ibi tí wọ́n ti ń ṣépè fún ẹ. Ẹ̀yin méjèèjì, ẹ lè jẹ́ role model fún ọmọ tí ẹ̀yin méjèèjì bá ń jà nínú ìgbéyàwó. Kò sí tó da nínú ẹ̀yin méjèèjì kí ọmọ yẹn grow pẹ̀lú, àtọkùnrin àtobìnrin, nítorí pé tí ọkùnrin bá ń gbé ẹ ṣépè, o ò lè gbẹ́nu ẹ fálágbàfọ̀. Tó bá ń sọ̀rọ̀ sí ẹ, tó bá yá ara ẹ ò ní gbà, ọmọ yẹn á bá èpè mọ́ ẹ lẹ́nu. Tí ìwọ náà bá ń sọ̀rọ̀ sí ọkùnrin, tó bá tó stage kan, bí ò bá lù ẹ́, aṣáwùwà kan tí ọmọ òun tí ò dákọ́ mọ́ rí. So tẹ́yìn méjèèjì bá ti ní wàhálà nínú ilé, ẹ lè jẹ́ role model fún ọmọ. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, kẹ kúrò ní ìsàkání ara yín, torí tẹ́ bá kúrò ní sàkání ara yín, tẹ́ bá decide ọ̀dọ̀ ẹni tọ́mọ máa wà, ọ̀dọ̀ ẹni tọ́mọ máa wà, o ò lè máa dáṣe wèrè, o ò lè dá wà aggressive, because ẹni tó ń fún ẹ ní aggression ló ti kúrò lọ́dọ̀ ẹ̀. Bójọ́dọ̀ ọkùnrin ló máa wà, bójọ́dọ̀ obìnrin ló máa wà, àfi tó bá dẹ̀ máa fẹ́ lómi. Ìgbà tí o bá separate yẹn, ọ̀dọ̀ ẹni tọ́mọ bá wà, ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ẹ máa fẹ́ put in best yín pé kí the other person má rí i pé ìyà ń jẹ ọmọ. So ó better kẹ́ separate ju kí àwọn ọmọ yín rí nǹkan tó máa retain sínú memory wọn, tó lè lọ fún wọn ní PTSD, post traumatic stress disorder, ní ọjọ́ iwájú, nígbà tí wọ́n bá rí níbi tó tí ọkọ ti ń gbá ojú ẹ, tọkọ ti ń show aggression, tó ti ń fọwọ́ gbá ògiri, tó ti ń fọwọ́ gbálẹ̀. At the end of the day, níjọ́ tí ọmọ ẹ obìnrin tó bá rí ọkùnrin kan tó display irú ẹ̀ lójú ẹ̀, mind ẹ máa padà sí nǹkan tó rí lọ́dọ̀ bàbá ẹ̀ ni. Irú nǹkan báyẹn dẹ̀ lè jẹ́ kí ọmọ sọ pé òun ò tiẹ̀ má rí. Ó lè jẹ́ kọ́ ọmọ kó sọ pé òun ò tiẹ̀ má rí. So kò sí ní ọkùnrin àtobìnrin tẹ́ bá ń jà, kò sí kan tó lè jẹ́ role model ọmọ nínú ẹ̀yin méjèèjì, ju pé ó better kẹ́ wà separated. Tọ́rọ̀ yín bá ti di pé tí ń sọ̀rọ̀ àlùfànṣá, ẹ ti ń jà, ẹ má jẹ́, because tẹ́ bá dúró sínú ẹ̀, ẹ̀yin lè ti gbàgbé lẹ́nìí bọ̀ nǹkan tẹ́ decide láti dúró sínú ẹ̀ nítorí ọmọ yẹn, ẹ máa pàpà rí dààmú lórí ọmọ yẹn, because ọmọ yẹn ó máa retain àwọn nǹkan kan sínú memory ẹ̀ tó lè sọ pé òun ò fọkọ mọ́, tó lè máa fa trauma fún, tó lè fún ní mental problem. So tí ẹ bá ti ń jà, tó ti ń sọ̀rọ̀ àlùfànṣá sí ẹ, tó ti ń lù ẹ, ẹ̀yin méjèèjì ò lè jẹ́ role model fọmọ. Ẹ má dẹ̀ jẹ́ kọ́mọ yín gbọ́njú, kọ́ ẹ má bàa regret pé mi bá ti lọ before that, before now. So ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ kì í tán ọmọ, tí ẹ rò bóyá ọjọ́ iwájú ẹ máa ní relationship pẹ̀lú àwọn ọmọ mi, obìnrin ò ní kẹ́ má ní relationship, but ó máa fi èpè tì yín ni, èpè wípé kẹ́ ẹ tètè lọ, kẹ́ má bàa jẹ níbi tẹ́ ẹ dúró sí. Bọ́dọ̀ wọn ò bá dẹ̀ wá pa yín, tẹ́ wá ní àǹfààní lọ́rọ̀ ọmọ yẹn, á máa ní kẹ́ máa rí ìkorò pẹ̀lú àǹfààní tẹ́ ń jẹ yẹn, torí ẹ gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ ọmọ kò easy láti dá ṣe. Kò sóbìnrin tó dá ṣe tó bá ọkùnrin yẹn gba gbèrò rẹ̀. A máa gbàdúrà pé kí àwọn terminal disease kó tètè mú ẹ lọ ni, because ibi tó o ti ṣe ló ti fẹ́ jẹ. Ṣẹ́yìn náà lè jẹ, ẹ lè gbà kẹ́ jẹ níbi tẹ́ ẹ ti ṣe. Tó bá dẹ̀ wà nínú ilé tó ní obìnrin lára, bíi pé kó o lọ kó má dé mọ́ ni. Tó bá ní obìnrin lára ṣùgbọ́n tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tó bá tí nǹkan kan bá ṣe ẹ́, inú ẹ̀ á dùn lápá kan pé olórí burúkú kò tiẹ̀ lọ, ajẹ́ ìráyé gbé. Inú á bàjẹ́ pé Ọlọ́run ọba ò, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀, ta ló fẹ́ bá mi tọ́jú ọmọ? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ wo tá bá kọ́ 100 obìnrin sílẹ̀, in tó wà nínú wọn mo sọ fún yín yẹn, ọkàn wọn ò dá sí yín rárá. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń fìtìnà tì wọ́n bíi pé kẹ́ kú ni, ẹ má ẹ gbàgbé, ẹ sọjú nù. Èyí tí ó wá sọ̀rọ̀ lórí social media, ẹ gbàgbé ìyẹn, bó ṣe rí nìyẹn. Bíi pé kẹ́ kú ni. Bẹ́ẹ̀ bá kú, tẹ́ ń tọ́jú ọmọ ṣùgbọ́n tẹ́ ń ní obìnrin lára, kò sunkún pé kú, ó sunkún pé ta ló fẹ́ bá òun gbá bùkátà. Tóbìnrin bá jẹ́ single parent, tí ẹ wá ní relationship of òfò pẹ̀lú àwọn ọmọ, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tọ́jú ọmọ, tẹ́kọ̀ọ́ ní relationship, ẹ̀ ń bá wọn sọ̀rọ̀, constant relationship, bíi pé kẹ́ kú ni, pé kẹ́ jó ń jẹ wọn lọ́jọ́ iwájú kó dìkorò mọ́ yín lẹ́nu. Ibi tóbìnrin dúró dè fún yẹn, torí ó máa ń ta obìnrin lára kó dágbé ọmọ. Kẹ́yìn wá jókòó, kẹ́ wá ní bàbá ọmọ, kẹ́ wá ya gèlè òfò, kẹ́ ya fìlà òfò pé ẹ fẹ́ lọ máa fọmọ wọn, bíi pé kẹ́ kọsẹ̀, kẹ́ ní wítlò, tẹ́ máa rígbò yẹn kọ́ gé ẹsẹ̀ yín, kẹ́ má lè rìn, bíi pé kẹ́ nítumọ̀ lábẹ́ ẹ̀pọ̀n, Kọ́ lọ wò ó, kọ́ ní prostate cancer, bíi pé kẹ́ ní glaucoma lójú, kọ́ lọ yọ ojú yín, kójú yín má ríran mọ́. Ìrònú àwọn single parent àbí ìrònú obìnrin tó bá dá tọ́mọ sí ẹ̀yin ọkùnrin tẹ useless, tẹ ẹ̀dẹ́ tọmọ, tẹ fẹ́ tẹ wá fẹ́ máa ní relationship òfò pẹ̀lú àwọn ọmọ nìyẹn. Tẹ bá mọ̀, mo sọ fún yín lénìí. Ẹ̀yin obìnrin tẹ bá mọ̀ pé irọ́ ni mo pa, ẹ lè jà mí níyàn. Èyí tó wá sọ̀rọ̀ lẹ rí tó ẹ ṣàgbọ̀tán sọ pé àwọn fẹ́ kọ́kọ́ wọn kú. Ṣe rò pé àwọn nìkan náà gbàdúrà? Ṣe rò pé ó dá tọmọ lẹ́yìn kí ẹ̀yin ọkùnrin tẹ jókòó níjókòó aya ọ̀lẹ́ náà lè gbà wọ́n lè gbọ́mọ ọ̀lẹ́, èmi ni mo bí wọn, mò ń ní constant relationship pẹ̀lú wọn, mò ń bá wọn sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ pé ẹ̀ ń bá ọmọ sọ̀rọ̀, ṣùgbọ́n ìyàwó ló dá tọ́mọ, ìyàwó ló dá tàyàdé. One off once in 6 months, ẹ lè fún wọn 100,000, ẹ lè fún wọn ní 50,000, ẹ lè fi owó orí burúkú kan jù wọ́n lórí. Ẹ wá ní ẹ ní relationship, ẹ wá rò bóyá obìnrin yẹn ò ní gbèrò pé kẹ́ kúkú òjijì. Bí obìnrin yẹn ṣe wá sọ lórí platform, òun ni mo ṣe gbé padà wá fún yín. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ rò wípé ẹ fẹ́ jèrè ọmọ tí single parent dátọ́, àbí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ń fìtìnà tí àwọn obìnrin nínú ilé, ṣùgbọ́n tẹ́ ẹ ń tọ́jú àwọn ọmọ, bẹ́ẹ̀ bá kú, ẹkún pé ẹkún kọ́nà sun, ẹkún ẹni tó máa bá wọn gbọ́ bùkátà ló sùn. Ẹ̀yin tẹ́ wà níta náà tí ó ń dátọ́ mọ, tẹ́ fìpẹ́ máa ní relationship pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kí ẹ̀ bọ́ ṣe bí ọmọ ṣe dé ibi tí ẹ ti fẹ́ máa wà proud of ọmọ, obìnrin máa gbọ́ ẹ̀ láàárọ̀, á dẹ̀ máa kọwọ́ sínú òbò, á máa bá yín, á máa ṣépè fún yín ni. Bẹ́ẹ̀ bá ń jóúnjẹ àwọn ọmọ yẹn gan, nínú obìnrin yẹn á máa fi kọ́ pé kóúnjẹ yẹn dìkorò mọ́ yín lẹ́nu. Mi ì ṣépè, bó ṣe máa ń rí nínú wọn nìyẹn, torí pé wọ́n máa ń feel cheated, wọ́n máa ń fi pé, ah, ìwà yín ò dáa rárá, ẹ wicked. Wọ́n á máa wò pé bẹ́ẹ̀ yín ṣe ṣe, táwọn náà bá ṣe bẹ́ẹ̀, báwo ni àwọn ọmọ yẹn lẹ́sìn máa ń sọ pé fẹ́ wà proud of them lénìí? Bó ṣe rí nìyẹn. Ẹ lọ yíwà padà. Tó bá tẹ́ ẹ bá dẹ̀ wá rí yà padà, táwọn ọmọ yẹn ti débi tán yẹ kọ́ dé, ẹ pé màmá wọn kẹ́ni kó dáríjì yín, ẹ mọ̀ wípé ó ṣe bẹ́ńbẹ́ bọ̀, kó dáríjì yín. Ire o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Tẹ́ bá ti register ń bẹ̀, pàápàá ẹ̀yin ọkùnrin, obìnrin, ẹ wá pè mí padà. Ó dàbọ̀.